Ǹlẹ́ o, Àmọ̀pé ọmọ bàbá Ìmọ́lẹ̀, mo kí ọ káàbọ̀. Lọ́sẹ̀ yìí, ohun tí a ó máa sọ̀rọ̀ lé lórí, tí a ó máa gbé yẹ̀wò, òun ni mo pè ní bàtà. A ó sì máa wo ìwé Àìsáyà orí 52 ẹsẹ̀ 7. Ká tó lọ, bí a bá ń sọ̀rọ̀ bàtà, ó di dandan ká sọ̀rọ̀ ẹsẹ̀. Lọ́sẹ̀ yìí, a ó máa wo ohun tí bàtà ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ ènìyàn àti pàápàá jùlọ bó ti Má ṣe ṣàròyé bí wọ́n ti ń rìn. Bóyá wọ́n ń rìn, wọ́n ń tẹ̀yẹ́kẹ́ nítorí bàtà ń ta wọ́n lẹ́sẹ̀ ni, àbí ńṣe ni wọ́n ń rìn bákan nítorí pé wọ́n nílò láti wọ́ bàtà ẹsẹ̀ wọn. Ṣáà jẹ́ kí oníkálukú ó rìnrìn bí ẹlẹ́dàá ti ní ó rìn. Ǹlẹ́ o, Àmọ̀pé. Àmọ́ bó ti wù kí bàtà ó dára tó, bó ti wù kó rẹwà tó, ẹsẹ̀ náà là á kúkú wọ̀ ọ́ sí. Nítorí náà ni ìwé Àìsáyà ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé ẹsẹ̀ ẹni tí ó mú ìyìn rere wá ti dára tó lórí àwọn òkè, tí ń kéde àlàáfíà, tí ń mú ìyìn rere ohun rere wá, tí ń kéde ìgbàlà, tí ó ń wí fún Síónì pé Olúwa ń jọba. I will be reading Isaiah 52 verse 7 in English. How beautiful upon the mountains are the feet of him that bringeth good tidings, that publisheth peace, that bringeth good tidings of good, that publisheth salvation, that saith unto Zion, Thy God reigneth. Nítorí náà lọ́sẹ̀ yìí, ní gbogbo ibi tí ẹsẹ̀ rẹ bá tẹ̀, Òun ni Olúwa ti ní òun yóò gba ibẹ̀ fún ọ. Rántí láti kéde ìyìn rere òtítọ́. Mo fẹ́ kó o kéde àlàáfíà kí o sì mú ìyìn ìròyìn rere tọ̀ àwọn ènìyàn wá. The Lord has promised to give you every place that you tread your feet upon. This week, remember to bring only good news. Remember to publish the salvation of the Lord and let the people around you know that your God and the God of Israel reigneth. My name is Deronke. Thank you for always coming to listen and watch this podcast. A ó tún fi ire pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.